TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Subscribe to Araba TV channel and don't forget to like, comment and share our videos.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àràbà Tẹlifíṣàn káàkiri gbogbo àgbáńlá ayé níbi tẹ́ ẹ ti ń wò wá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé wọ́n ti ń bi wá léèrè wípé kí ló ṣẹlẹ̀ sí Àlàó Akálà, kí ló ṣokùnfà ikú Àlàó Akálà. Àwọn kan kàn tí ń gbé epo yìí ẹnu, oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ti ń sọ, ṣùgbọ́n àwa ti ṣiṣẹ́ ìwádìí tiwa àti mọ ohun tó ṣekú pa Àlàó Akálà. Òun náà ni mo ṣe ní kẹ́ ẹ wá bá mi ká lọ. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn olórí ọ̀fẹ́ láti máa wo Àràbà Tẹlifíṣàn, ẹ mọ́ gbàgbé, ẹ bá wa subscribe, kẹ́ ẹ sì tẹ notification button, ìyẹn agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, torí àwọn fídíò míì tá a mọ̀ jù ta lọ́jọ́ iwájú. N tó tẹ̀ wá lọ́wọ́ lórí ikú Àlàó Akálà ni wípé Àlàó Akálà lọ sílùú Àbújá tó sì dé, ìyẹn lọ́jọ́ Wednesday, ìyẹn níjẹta. Ṣùgbọ́n ńgbà tí bàbá yìí wá dé, ìgbà tó wá di àárọ̀ àná, ẹ mọ́ gbàgbé, àná ni Àlàó Akálà kú. Ìgbà tó di àárọ̀ àná ní kùtùkùtù hàì, ìyẹn ní nǹkan bí aago 4 kọjá àṣẹ́jú díẹ̀, ni bàbá yìí bá jí ìkan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹ̀ wípé kó lọ tanná sí generator, kó sì lọ sí sitting room, kó tanná sí air condition náà tó wà ńbẹ̀. Ìgbà tárákùnrin tó ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí tán ni gómìnà àná, ìyẹn Àlàó Akálà, ló bá gba ilé ìwẹ̀ lọ wípé kó ń lọ wẹ̀ ńbẹ̀. Nǹkan kan tó wá ṣẹlẹ̀ ní pàtó nígbà tí Àlàó Akálà wọlé ìwẹ̀ ni wípé bí bàbá yìí ṣe wọlé ìwẹ̀, ṣẹ́yìn máa gbà wípé Àlàó Akálà ṣubú ni. Kò ń ṣe wípé ó ti rẹ̀ ẹ́ tàbó ti ṣàìsàn kan tẹ́lẹ̀. Ibi tí bàbá yìí ti gbìyànjú pé òun fẹ́ lọ wẹ̀, ilé ìwẹ̀ ló ṣubú sí, tó sì jẹ́ wípé kò lè gbápá, kò lè gbẹ́sẹ̀ mọ́. Ṣùgbọ́n ọmọ ọ̀dọ́ rẹ̀ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìgbà tí bàbá ò jáde ńlé ìwẹ̀, kò mọ̀, kò kàn tiẹ̀ sì mọ̀ pé bàbá sì wà ńlé ìwẹ̀. Oníkálukú ti gbabi tiẹ̀ lọ. Ṣùgbọ́n gbà tó wá di bí aago 7:30 láàárọ̀ kùtùkùtù, ìyẹn láàárọ̀ àná tí í ṣe ọjọ́ Wednesday, tẹ́ ẹ̀ bá gbàgbé, ọjọ́ Wednesday làlàó Akálà ló dágbére fáyé, ọjọ́ Tuesday ló tìlú Àbújá dé. Ìgbà tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sínú ẹsẹ̀ mọ̀ wípé àwọn olóṣèlú, bó ti tó nǹkan bí aago 7:30 láàárọ̀ kùtùkùtù àì, gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀, gbogbo àwọn political associates tí wọ́n máa ń bá bàbá ṣeré ni wọ́n bá dé sílé bàbá. Wọ́n dẹ̀ ti mọ̀ pé táwọn bá ti dé nírú àkókò yẹn, yóò ti jáde sí àwọn tí ó ti kí gbogbo wọn wípé, "Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ o." Ṣùgbọ́n ńgbà tí wọ́n wá jókòó jókòó díẹ̀ tí wọn ò rí kí Àlàó Akálà ó jáde, làwọn bá wò wípé, "Kí ló ṣẹlẹ̀ gan tí bàbá ò fi jáde?" Báwọn kan ṣe gbéra láàrin wọn nìyẹn, bí wọ́n ṣe wọnú ilé nìyẹn. Ìgbà tí wọ́n wá wọnú ilé tí wọ́n wo bàbá tí wọ́n ò rí, lóníkálukú sáà ń wò pé, "Ibo ni bàbá wà? Ibo ni bàbá wà?" Báwọn kan ṣe wọ ilé ìwẹ̀ lọ nìyẹn. Wọ́n bá bàbá ńbẹ̀ tí bàbá ti ṣubú síbẹ̀, tí ò lè gbápá, tí ò lè gbẹ́sẹ̀. Kíá, wọ́n ti pe dókítà, wọ́n ti pe ambulance mọ́tò wípé kó wá gbé bàbá. Ìgbà tí wọ́n sáré gbé bàbá, tí wọ́n gbé dé ilé ìwòsàn, ilé ìwòsàn ni wọ́n ti sọ wípé alàgbà Àlàó Akálà ó ti dágbére fáyé. N tó ṣokùnfà ikú Àlàó Akálà nìyẹn o. Kò ń ṣe pé bóyá ó rẹ̀ tẹ́lẹ̀, tàbí pé nǹkan kan ti ṣẹlẹ̀ sí tẹ́lẹ̀, tàbí pé wọ́n ti rush ẹ̀ lọ sí hospital tẹ́lẹ̀, tàbí pé nǹkan kan ṣẹlẹ̀ sí. Ó ṣubú nílé ìwẹ̀ ló dágbére fáyé. Ẹ̀kọ́ ńlá rèé fún gbogbo ènìyàn, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti ní àgbàlagbà ńlé, kódà tẹ́ ẹ láwọn ọmọ kéékèèké ńlé, ilé ìwẹ̀ wa nígbà míì, ìgbà míì tó bá possible, ẹ já máa lo àwọn tiles tí kì í yọ̀, tó jẹ́ pé tómi bá dà sí tí kì í yọ̀. Bí Àlàó Akálà bó ṣe dágbére fáyé náà nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń gbé ẹnu oríṣiríṣi fake news tó ti ń lọ ń ta pé à kí ló ṣe, kíní kan ló ṣe, n tó ṣokùnfà ikú Àlàó Akálà nìyẹn o. Tó bá jẹ́ pé gbà àkọ́kọ́ tí ń rè tẹ́yìn ń wo Àràbà Tẹlifíṣàn, ẹ mọ́ gbàgbé, ẹ subscribe sí Àràbà TV, ẹ bá wa share fídíò yìí kó kalẹ̀ kó kako. Gbogbo aláṣẹ Èdùmàrè, àní fọjọ́ ọlọ́jọ́ lọ, àní kúkú àìtọ́jọ́, ààbò Ọlọ́run yóò sì mọ̀ dájú lórí gbogbo wa. Ẹ o, ibi tá a máa rí mọ náà nìyẹn lórí ohun tó ṣẹlẹ̀ sí Àlàó Akálà. Tó bá tó dìgbà míì, ẹ tún mọ ra wọn fídíò míì wò. Ẹ ṣeun tẹ̀ ń wò wá ní gbogbo ìgbà. Àràbà Tẹlifíṣàn, Ojú wa tó lé, ojú wa tó kó.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.